Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ kìíní oṣù kejìlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni a gbọ́dọ̀ gba ìlú rẹ là. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹfà. Wọ́n sì ń jáde lọ, wọ́n ń la ìletò kọjá, wọ́n sì ń wàásù ìhìnrere, wọ́n sì ń mú ènìyàn lára dá níbi gbogbo. Lúùkù orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹfà.
Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 18, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 33. Àwọn ọkùnrin náà sì dìde kúrò níbẹ̀, wọ́n kọjú síhà Sódómù. Ábúráhámù sì bá wọn lọ láti sìn wọ́n dé ọ̀nà. Olúwa sì wí pé, èmi ó ha pa ohun tí èmi ó ṣe mọ́ fún Ábúráhámù, nítorí pé Ábúráhámù yóò sá di orílẹ̀-èdè ńlá àti alágbára, àti gbogbo orílẹ̀-èdè ayé li a ó bùkún fún nípasẹ̀ rẹ̀. Nítorí tí mo mọ̀ ọ́n pé òun ó fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀ pé kí wọn kí ó máa pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe òdodo àti ìdájọ́, kí Olúwa kí ó lè mú ohun tí ó ti sọ fún Ábúráhámù wá fún un. Olúwa sì wí pé, nítorí tí igbe Sódómù òun Gòmórà pọ̀, àti nítorí tí ẹ̀ṣẹ̀ wọn papọ̀ jù, èmi ó sọ̀kalẹ̀ lọ nísinsìnyí kí n rí bí wọ́n tilẹ̀ ṣe gẹ́gẹ́ bí òkìkí igbe rẹ̀ tí ó dé ọ̀dọ̀ mi, bí bẹ́ẹ̀ sì kọ́, èmi ò mọ̀. Àwọn ọkùnrin náà sì yí ojú wọn padà kúrò níbẹ̀, wọ́n sì lọ sí Sódómù, ṣùgbọ́n Ábúráhámù dúró síbẹ̀ níwájú Olúwa. Ábúráhámù sì súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì wí pé, ìwọ ó ha run olódodo pẹ̀lú ènìyàn búburú? Bóyá 50 olódodo yóò wà nínú ìlú náà, ìwọ ó ha run, ìwọ kì yóò ha dá ibẹ̀ náà sí nítorí 50 olódodo tí ó wà níbẹ̀? Ó ha dára tí ìwọ ó fi ṣe bí irú èyí láti run olódodo pẹ̀lú àwọn ènìyàn búburú, tí àwọn olódodo yóò fi dàbí àwọn ènìyàn búburú? Ó ha dára, onídàájọ́ gbogbo ayé kì yóò ha ṣe èyí tí ó tọ́? Olúwa sì wí pé, bí mo bá rí 50 olódodo nínú ìlú Sódómù, ǹjẹ́ èmi ó dá gbogbo ibẹ̀ sí nítorí wọn? Ábúráhámù sì dáhùn ó sì wí pé, wò ó, nísinsìnyí èmi ti dáwọ́lé láti bá Olúwa sọ̀rọ̀, èmi ẹni tí í ṣe erùpẹ̀ àti eérú. Bóyá márùn-ún á dín nínú 50 olódodo náà, ìwọ ó ha run gbogbo ìlú náà nítorí márùn-ún? Òun sì wí pé, bí mo bá rí 45 níbẹ̀, èmi kì yóò run ún. Ó sì tún sọ fún ẹ̀wẹ̀, ó ní, bóyá a ó rí 40 níbẹ̀. Òun sì wí pé, èmi kì yóò run ún nítorí 40. Ó sì tún wí pé, jọ̀ọ́ kí inú kí ó má ṣe bí Olúwa, èmi ó sì máa wí, bóyá a ó rí 30 níbẹ̀. Òun sì wí pé, èmi kì yóò run ún bí mo bá rí 30 níbẹ̀. Ó sì wí pé, wò ó ná, èmi ti dáwọ́lé tàbí láti bá Olúwa sọ̀rọ̀, bóyá a ó rí 20 níbẹ̀. Òun sì wí pé, èmi kì yóò run ún nítorí 20. Ó sì wí pé, jọ̀ọ́ kí inú kí ó má ṣe bí Olúwa, ẹ̀ẹ̀kan ṣoṣo yìí li èmi ó wí mọ́, bóyá a ó rí 10 níbẹ̀. Òun sì wí pé, èmi kì yóò run ún nítorí 10. Ẹsẹ̀ 33, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Olúwa sì bá tirẹ̀ lọ lójú kan náà, Bí ó ti bá Ábúráhámù sọ̀rọ̀ tán, Ábúráhámù sì padà lọ sí ibùjókòó rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Nínú Bíbélì kíkà tòní, Ábúráhámù rìn lọ ní ojú ọ̀nà Sódómù pẹ̀lú àwọn ọkùnrin mẹ́ta náà tí wọ́n bẹ̀ wò. Ní ojú ọ̀nà wọn, Olúwa sọ fún un nípa ìpinnu rẹ̀ láti pa Sódómù àti Gòmórà run nítorí ẹ̀ṣẹ̀ púpọ̀ wọn. Mo gbàgbọ́ wípé Ọlọ́run sọ fún Ábúráhámù nípa ìpinnu rẹ̀ nítorí ó fẹ́ kí ó gbẹnusọ fún àwọn ènìyàn rẹ̀ ní ìlú náà. Ábúráhámù gbẹnusọ, Ọlọ́run sì gba ohun gbogbo tí ó sọ. Ṣùgbọ́n àwọn olódodo ènìyàn tí ó wà ní Sódómù àti Gòmórà kò tó, nítorí náà wọ́n padà di ẹni ìparun. Èyí fi hàn wípé kódà nígbà tí Ọlọ́run bá pè fún agbẹnusọ láti gbàdúrà fún orílẹ̀-èdè kan tàbí ìlú kan kí ó má parun, tí kò bá rí Kìrìsìtẹ́nì tí ó tó níbẹ̀, ó ṣeé ṣe kí ó pa ilẹ̀ náà run. Nígbà tí Ábúráhámù ń gbẹnusọ fún Sódómù, ìbátan rẹ̀ Lọ́ọ̀tì gbọ́dọ̀ wà ní ọkàn rẹ̀. Ó dá mi lójú pé ó ṣe ìṣirò kékeré tí ó sì ka Lọ́ọ̀tì, ìyàwó rẹ̀ àti àwọn ọmọbìnrin rẹ̀. Ó ṣeé ṣe kí ó tún rò wípé àwọn ọmọbìnrin Lọ́ọ̀tì ti ní àwọn ọkọ àfẹ́sọ́nà tí àwọn òbí wọn sì wà níbẹ̀. Lẹ́yìn ìṣirò rẹ̀, yóò ti wá ṣe ìkádìí pé ó kéré tán ọmọ Ọlọ́run 10 náà gbọ́dọ̀ wà ní ìlú náà. Èyí ni ó gbọ́dọ̀ lè jẹ́ ìdí tí ó fi sọ fún Ọlọ́run nígbẹ̀yìn wípé, Olúwa, tí o bá dé Sódómù tí o sì rí olódodo 10 níbẹ̀, ǹjẹ́ ìwọ yóò pa wọ́n mọ́ nítorí wọn? Ọlọ́run gbà, ṣùgbọ́n ó ṣeni láàánú, olódodo ò pé 10 nínú ìlú náà. Mo gbàdúrà wípé nígbàkigbà tí Ọlọ́run bá bẹ ìlú rẹ wò, yóò rí ju olódodo 10 lọ, àánú rẹ̀ yóò sì ṣògo lórí ìdájọ́. Ìdí nìyí tí o fi gbọ́dọ̀ tètè ṣe nǹkan lórí ìlú rẹ. O gbọ́dọ̀ rí i dájú pé ìmọ́lẹ̀ ìhìnrere tàn níbẹ̀, tí yóò fi jẹ́ pé kódà bí àwọn kan fẹ́ hu ìwà ibi tí ó yẹ kó fa ìbínú Ọlọ́run, Ọlọ́run yóò ro ti àwọn ọmọ rẹ̀, yóò sì pa ìlú náà mọ́. Rí i dájú pé ò ń wàásù ìhìnrere lóòrèkóòrè fún àwọn ènìyàn ìlú rẹ kí o lè mú ọ̀pọ̀lọpọ̀ ọkàn sí ipa ọ̀nà òdodo. Bíbélì wí pé tí o bá ṣe èyí, o jẹ́ ọlọ́gbọ́n, ògo ńlá ni sì ń bẹ níwájú rẹ bí a ti rí nínú ìwé Dáníẹ́lì orí 12 ẹsẹ̀ 3. Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní pàtó wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wàásù ìhìnrere láti ìlú wọn nígbà tí ó sọ fún wọn tí ó rán wọn ní iṣẹ́ ìránṣẹ́ nínú ìwé Àpọ́stólì orí 1 ẹsẹ̀ 8 wípé wọ́n á kọ́kọ́ jẹ́ ẹlẹ́rìí òun ní Jerúsálẹ́mù kí wọ́n tó wá lọ sí Jùdíà, Samaria títí dé gbogbo ayé. Olùfẹ́, wàásù kí o sì kọ́ àwọn ènìyàn ní ìlú rẹ ní ọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́yìn tí ìfẹ́ Ọlọ́run bá ti wá sí ìmúṣẹ, tí o bá sì gbọ́ràn, a ó bùkún ìwọ àti ìlú rẹ lọ́pọ̀lọpọ̀. Kí ìlú rẹ kí ó di ìgbàlà jẹ́ ìfẹ́ Ọlọ́run. Kókó inú ẹ̀kọ́ yìí: wàásù ọ̀rọ̀ Ọlọ́run kí o sì bẹ̀rẹ̀ ìpéjọpọ̀ ìhìnrere ní ìlú rẹ láti rí i dájú pé ìmọ́lẹ̀ Ọlọ́run ń tàn níbẹ̀. Bíbélì kíkà tán ní ọdún kan. Tí ó bá jẹ́ ìpinnu rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kọ́ríńtì kìíní orí 14, orí 15 àti orí 16 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Dúró Dúró fún Jésù.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.